Aláròye máa wí o.
Àwọn oníṣòwò rẹpẹtẹ làwọn agbébọn tún gbé wọgbó lọ láàrin Kwara sí Kogi. Àwọn agbébọn tó ń fi àgbègbè Kwara àti Kogi làkàlàkà kò ṣetán láti sìn lẹ́yìn àwọn èèyàn náà pẹ̀lú bí wọ́n ṣe tún lọ́ọ́ rẹ́bùrú àwọn èrò ọjà láàárọ̀ kùtùkùtù ọjọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 2 oṣù kọkànlá ọdún yìí. Aláròye gbọ́ wípé àwọn èrò ọjà láti ìlú Koro tó wà níjọba ìbílẹ̀ Èkìtì nípínlẹ̀ Kwara tó ń lọ sílùú Ẹgbẹ́ níjọba ìbílẹ̀ Ìwọ̀-oòrùn Yàgbà nípínlẹ̀ Kogi láti lọ́ọ́ nájà Ẹ̀bù tó gbajúmọ̀ lágbègbè náà ní àwọn àtìláàwí tó ti gégùn dè wọ́n jáde sí lójijì tí wọ́n sì jí wọn gbé lọ. Ọ̀sọ̀ọ̀sẹ̀ la gbọ́ wípé wọ́n máa ń nájà náà. Ọrọ̀ ajé wọn làwọn èèyàn yìí sì ń bá lọ nígbà táwọn jàǹdùkú ajínigbé náà jáde sójú ọ̀nà Koro sí Ẹgbẹ́ tìbọn-tìbọn tí wọ́n sì ń dá àwọn mọ́tò tó ń kó àwọn ọlọ́jà náà dúró lọ. Títí di àsìkò tá à ń kó ìròyìn yìí jọ lọ́wọ́, wọn kò tí ì fìdí iye èèyàn táwọn ọ̀dájú ẹ̀dá yìí gbé lọ múlẹ̀ o. Ọmọ tuntun kì í ṣe àkọ́pá àjẹ́ ní ìṣẹ̀lẹ̀ yìí pẹ̀lú itú burúkú táwọn apanijayé ẹ̀dá yìí ti ń pa láti ọjọ́ yìí wá, àgàgà lágbègbè Kwara sí Kogi yìí kan náà. Bí wọ́n ṣe ń gbé àwọn èèyàn tí wọ́n ń pa wọ́n káàkiri ìlú láwọn ìpínlẹ̀ yìí, bẹ́ẹ̀ ni wọ́n ń ṣòro láwọn ojú ọ̀nà tó já ìpínlẹ̀ méjèèjì àtàwọn ibòmí-ín pọ̀. Pẹ̀lú báwọn èèyàn yìí ṣe wá ń kẹ́gbàjarè síjọba tó, àwọn kọ̀lọ̀rọ̀sí ọ̀dájú ẹ̀dá yìí kò ṣíwọ́ iṣẹ́ bí wọ́n ṣe ń ṣe. Ojú ọ̀nà tí wọ́n sọ di ẹ̀rùjẹ̀jẹ̀ àti ọ̀nà ilé ikú yìí ni àwọn ajínigbé owó yìí ti ṣọṣẹ́ láìpẹ́ yìí nígbà tí wọ́n dá gbogbo mọ́tò tó ń gba ojú ọ̀nà tí kì í dá yìí dúró fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí. Ojú ọ̀nà Kabba sí Ọbàjá náà nípínlẹ̀ Kogi ni àwọn mọ́tò ti gbé imú lémú lọ láìpẹ́ yìí nítorí bí wọ́n ṣe láwọn ológun wọ̀yáìjà pẹ̀lú àwọn jàǹdùkú ẹ̀dá náà lọ́wọ́. Mọ́nísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.